Fún oore rẹ̀ nígbà gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo nínú ayé mi. Mo dúpẹ́ tó pé o tún ṣe mí ní àlàyé ọkàn tó tún lè wà níwájú rẹ láti yìn ọ́, láti gbọ́rọ̀ rẹ, láti gba èrè tuntun lọ́dọ̀ rẹ àti láti sọ ìgbé ayé bẹ mi fún Ọlọ́run alààyè tí wọ́n sì dá mi lórí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, ọmọ, mo yìn ọ́ lógo, ẹ̀mí mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ̀ sọ wípé ṣe bẹ́tà nínú ọkàn ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ẹ̀yìn, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ẹ̀yìn. Èyí fún títóbi àtàgbára inú ayé mi, ẹ̀yin tẹ́ tún kà mí yẹ kọ́kàn lára àwọn alààyè ọkàn tó tún lè wà níwájú yín, àì láti lè yìn yín, láti lè gbé yín ga, láti lè gbọ́ ọ̀rọ̀ iyebíye ni, àti sọ̀rọ̀ tọrọ àlàáfíà, ọ̀rọ̀ gbára, ọ̀rọ̀ ṣẹ́gun, ọ̀rọ̀ ṣẹ́lógo, àì láti mú kí ayé mi kó tún gba èrè ọ̀tun, ìgbéga ọ̀tun, bùkún ọ̀tun, kí tẹ̀síwájú rẹ̀ kó tún wá bá ayé mi ju àti wá lọ, kí ògo rẹ̀ kó tún wá gbé ọdún ayé àti wá lọ. Bàbá ọmọ ṣe, ọmọ ọmọ ṣe, ẹ̀yìn bá ọmọ ṣe, àtúbíjọ ọmọ sọ wípé ṣe fún gbogbo ọ̀nà tí Ọlọ́run alààyè gbà láti mọ dábí, láti mọ ṣe mí lógo. Ìtòrí pé ìwọ tún mú ọ̀rọ̀ rẹ àti kó tún lápá rẹ ayé mi ní ọ̀sán láti mú tẹ̀síwájú rẹ bá ayé mi ju àti wá lọ. Ògo yóò tún ògo rẹ, ẹwà tóbi yóò tún mọ búyọ náà bó ṣe búyọ lọ. Bẹ́ẹ̀ ni àìní tún jẹ́ alágbára ní òbó ṣe jẹ́ alágbára lọ. Gbogbo ògo yóò tún mọ jẹ́ ti bó jẹ́ tún ayé mi, ayé mi ò tún bẹ́ẹ̀ dá má ti kúrò mọ́. Ọmọ ṣe bàbá, ó ṣe ọmọ, ó ṣe ẹ̀mí mímọ́, àti ọgbà ọgbà àti yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 33. A kà ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6. Ìwé orin Dáfídì orí 37, a kà ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6 rẹ̀. Gbẹ́kẹ̀lé Olúwa kí o sì máa ṣe rere. Má gbé ilẹ̀ náà kí o sì máa hùwà òtítọ́. Ṣe inú dídùn sí Olúwa pẹ̀lú, òun ó sì fi ìfẹ́ inú rẹ̀ fún ọ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun ó sì mú ṣẹ. Yóò sì mú òdodo rẹ jáde bí ìmọ́lẹ̀ àti ìdájọ́ rẹ bí ọ̀sán gangan. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run mi, aláàánú mi, ṣe gbogbo ọ̀nà mi ní rere nítorí ọ̀rọ̀ rẹ. Ó ṣe pàtàkì kí Ọlọ́run kó ṣe ọ̀nà èèyàn ní rere nítorí ọ̀rọ̀ rẹ̀. Gbọ́, tí Ọlọ́run bá ṣe ọ̀nà ènìyàn ní rere, kò sí tó dáa tó láyé. Ìdí ni wípé kí ni? Ẹni tọ́lọ́run sọ̀nà rẹ̀ ní rere, ìgbà gbogbo yóò máa jẹ́ tuntun lójú ènìyàn bẹ́ni tí wọn ò rí rí. Ẹni tọ́lọ́run sọ̀nà rẹ̀ ní rere, kò sí ohun tí ó máa ṣe lójú àwọn ènìyàn tí ò ní máa jẹ́ ìjọ lójú, táwọn yóò máa wò pé, "Ah, kí ló dé? Bó ló ṣe ń ṣe?" Ah, ó lè ṣe é pé nǹkan tí ń ṣe ní gbogbo tí lójú ní láti látẹ̀yìnwá ni pé tí ń ṣe lójoojúmọ́, ṣùgbọ́n nítorí pé ọ̀nà rẹ̀ ṣe ní rere, gbogbo nǹkan yẹn yóò máa dàbí tuntun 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 lójú wọn bẹ́ẹ̀ pé kò ṣe rí. Ẹni tọ́lọ́ ń sọ̀rọ̀ rẹ̀ ní rere, á rí wípé kí ni, kì í ṣe lára àwọn tí ọmọ lé ire, ṣùgbọ́n ẹni tí ire yọmọ wọ́tọ̀ lẹ́yìn nígbà gbogbo. Ṣùgbọ́n kó tó di pé Ọlọ́run sọ̀rọ̀ ènìyàn ní rere, ó dé àwọn ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Kì í ṣe pé Ọlọ́run kàn dìde láti sọ̀nà rẹ̀ ní rere. Ó ní láti ké pe Ọlọ́run, kì í láti pé kọ̀ọ̀kan ké pe Ọlọ́run lásán lọ́lọ́run wá sọ wípé nítorí pé ó ti ké pe òun o, kó wọ́n sọ̀nà rẹ̀ ní rere. Ṣùgbọ́n ó ní àwọn kọ̀ọ̀kan náà tọ́lọ́run yóò béèrè lọ́wọ́ rẹ̀ láti ṣe. Àwọn kan yẹn lọ́lọ́run á wò ó, ṣé òun jẹ́ ń ṣe wọ́n àbí òun ṣe wọ́n. Má sì gbàgbé pé Ọlọ́run kì í ṣènìyàn tí èèyàn lè ṣe kíni, tí èèyàn lè mọ fún, tí èèyàn lè mọ fún ní àbẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run kì í ṣènìyàn tí èèyàn lè mọ tàn, nítorí pé kíni, òun ló mọnú ló sì mọ òde. Èyí tí tó jẹ́ pé Ọlọ́run fi ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kíni, gbẹ́kẹ̀lé òun Olúwa Ọlọ́run alààyè kí o sì mọ ṣe rere. So láti mú kí Ọlọ́run kó ṣe ọ̀nà rẹ ní rere, o ní láti jẹ́ ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá ní gbogbo ọ̀nà, ní abẹ́ àkóso bó ti wù kó rí, láì ní ohunkóhun kan mìíràn torí tó gbójúlé, tó gbẹ́kẹ̀lé àbí tó ń wojú fún ìrànlọ́wọ́ àbí fún ìṣerere kankan. Kò sí bó ṣe fẹ́ lówó, ọlá, ọrọ̀, ohun gbogbo tó sórí gbogbo nǹkan tó níyì, má gbẹ́kẹ̀lé wọn bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo.
Bó ti kó ní ààbò tó dájú tó yẹn, àwọn sọ́jà, àwọn àmì, àwọn ọlọ́pàá, ohun gbogbo tí wọ́n ń pè ní ohun tí ń fini lọ́kàn balẹ̀ tó wo, má gbẹ́kẹ̀lé wọn bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo. Nígbà tó bá ṣe lè tán, tó fi Ọlọ́run nìkan sì gbẹ́kẹ̀lé rẹ̀, ó yá àní mọ́ ṣe rere ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Nígbà tó bá ń ṣe rere, a rí i pé ìgbà yìí ohun tí ń wà nínú àwọn ẹni tí ó lè ké pe Ọlọ́run láti pé kọ́lọ̀ kó ṣọ̀nà rere, tọ́lọ̀ yóò sì dá lóhùn tí yóò sì ṣe ọ̀nà rẹ̀ ní rere. Kódà gan, o lè má ké pe Ọlọ́run gan tẹ́ pé gan ìwọ̀n bá tó ti fi gbẹ́kẹ̀lé sí Ọlọ́run nínú ẹ̀bẹ̀ àtàdúrà lójoojúmọ́, nípa yíyan Ọlọ́run lójoojúmọ́, nípa ìwojú rẹ̀ lójoojúmọ́, Ọlọ́run fúnra rẹ̀ yóò mọ sọ̀nà rẹ̀ rere, nítorí pé kí ni ó ń ṣe ohun tí ń múnú rẹ̀ dùn. Síwájú, máa gbé ilẹ̀ náà kí o sì máa hùwà òtítọ́. Ìyẹn ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀gá, àwọn tí wọ́n ń pera wọn ní olórí, àwọn tí wọ́n ń pera ní aṣíwájú, olórí ẹbí, àwọn tí wọ́n ń pera wọn ní àgbàlagbà. Onírọ́ paraku ni wọ́n, àní ẹlẹ́tàn ni wọ́n, wọn kì í ṣolótìtọ́ ènìyàn. Kí ni tí ọ̀nà òun mo fi gbàjú lótìtọ́? Òun ní wípé kí ni wọ́n máa ń rẹ́ gbogbo àwọn tí wọ́n ń bẹ lábẹ́ wọn jẹ, nítorí pé kí ni kò sí nǹkan tá à ń fi ọjọ́ orí ṣe bí kò sí pé ká fi rẹ́ ọmọdé jẹ. Gbọ́, orí burúkú gbà ní gbogbo nǹkan wọ̀nyí tó bá wà láwọn tí wọ́n máa ń ṣe nǹkan wọ̀nyí, nítorí pé kí ni Ọlọ́run sọ, ó fìdí rẹ̀ múlẹ̀ pé gbẹ́kẹ̀lé òun Ọlọ́run alààyè, mọ́ hùwà rere, kò sì mọ́ jẹ́ olótìtọ́ ní gbogbo. So ìtumọ̀ sí pé má sì yan ẹnikẹ́ni jẹ, má sì jẹ́ onírọ́, o sì gbọ́dọ̀ yan ẹnikẹ́ni jẹ. Ìtọ́ bá tọ́ sẹ́nì kankan ní kò fi fún un. Má sojú ṣáájú nínú gbogbo yòókù tó bá lè mọ jẹ́ ìdájọ́. Èèyàn méjì ń jiyàn lára wọn àbí wọ́n fa nǹkan lára ara wọn, má ti torí wípé kí ni oníkan ẹnìkan mọ́ fọ́ ní nǹkan kan wá sọ wípé kí ni ọmọ bo ẹnìkan, ó sì mọ dá ẹnìkan ní ẹ̀bi. Gbọ́, òsì ara wọn tọ́lọ̀ ní sọ̀nà rẹ̀ ní rere, nítorí pé kí ni Ọlọ́run ti sọ̀nà rẹ̀ ní rere. Ìwà búburú ń bẹ lọ́wọ́ tó bá sọ̀nà rere kọ okùn tó kọ̀ kúrì kọ́ ọmọ gé orí àwọn ìyá apá àwọn ènìyàn láti máa fi ṣe ẹran jẹ, àbí láti máa sọnù, àbí láti máa fi wọn dára tí ọba wù ọ. So gbà yín pé kí ni Ọlọ́run tẹ̀lé gbọ́ tirẹ̀ débi pé yóò ṣe ọ̀nà rẹ̀ ní rere. Oore ọ̀fẹ́ nìkan, ẹ̀rọ oore ọ̀fẹ́ gangan ló tún mọ rí gbà lẹ́kọ̀ọ̀kan. Kọ́mọ́ bá ṣe rí bẹ́ẹ̀, gbẹ́kẹ̀lé Olúwa, ẹ̀gbọ́n ẹ̀ ti pè kó sì mọ́ ṣe rere. Lẹ́yìn rẹ̀, mọ jẹ́ olótìtọ́ nínú gbogbo lórí ilẹ̀ èyí tí Ọlọ́run ti fún ọ láǹfààní láti jogún, láti mọ jẹ gàba lé lórí, láti mọ gbé orí rẹ̀. Lẹ́yìn òmíràn tó tún dàbí rẹ̀, ṣe inú dídùn sí Olúwa pẹ̀lú, òun ó sì fi ìfẹ́ inú rẹ̀ fún ọ. Mọ nínú dídùn láti mọ wà níwájú Ọlọ́run, láti mọ gbọ́rọ̀ rẹ̀. Mọ nínú dídùn láti mọ yọ̀ níwájú Ọlọ́run. Mọ nínú dídùn láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run. Ó sì rí wípé ojoojúmọ́ òun yóò mọ mú kí ìfẹ́ rẹ̀ kó mọ wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ohun tí ń ṣe ìfẹ́ wọ gọgọ fúnra rẹ̀, ohun tó wù ọ́ lọ́kàn, ó rí i pé Ọlọ́run yóò mọ̀ sí kíni, yóò mọ̀ mú wá sí ìmúṣẹ. Ọgbọ́n tó sọ níwò Dáfídì ni, ó ní kíni, ó ní èmi ó fi ìfẹ́ ọkàn rẹ̀ fún, nítorí pé ó fẹ́ mi, nítorí pé ó gbẹ́kẹ̀lé mi. So tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó ní dídùn nínú Ọlọ́run àti nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú ìfẹ́ rẹ̀, ó rí wípé kíni ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, ìran rere tó ní fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí pé èrò àlàáfíà ni mo ní sí, kì í ṣe fún mi. Ó rí pé gbogbo ẹ̀dẹ́ ọmọ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun tí wọ́n gangan tó wù ọ́ lọ́kàn, Ọlọ́run yóò mọ̀ ṣe kíni, yóò mọ̀ mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ láì mú ìnira àti wàhálà kankan dání. Ẹ mọ́ bínú bá ṣe ń sáré, ẹ mọ́ bá gbà bẹ́ẹ̀, àkókò ní ọgbà ní òṣì. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun ó sì mú ṣẹ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, jẹ́ kí Ọlọ́run kó jẹ́ olùdarí, olùtọ́ni, olùkọ́ni, olùfìmọ̀ràn, kọ́lọ́run kó jẹ́ aṣíwájú rẹ àtàkùn rẹ nígbà gbogbo. Jẹ́ kó dímọ̀ fún Ọlọ́run wípé kí ni òun ọgbọ́dọ̀ òun nìkan ṣoṣo ló lè ṣe ọ̀nà rẹ ní rere. Fún ìdí èyí, kó wá jẹ́ alágbára nínú ìrìn àjò rẹ gbogbo àti nínú gbogbo tó bá ṣe. A rí i pé nígbà tó bá fi ọ̀nà lé Olúwa lọ́wọ́, kí ni ohun tí ó ṣẹlẹ̀? Òun yóò mú kí ìfẹ́ rẹ̀ kí ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ìdí ni wípé kí ni yóò mọ̀ fi ọ́ lé ọ̀nà tó tọ́ àti tó yẹ, tó tọ́ àti tó yẹ láti mọ̀ rẹ̀. Kì í wá sí yẹn nìkan, yóò tún mọ̀ mú kí gbogbo tí ń ṣe ibi búburú wà lákọ̀ọ́mọ kúrò lójú ọ̀nà rẹ̀. Ó rí wípé gbogbo àwọn ìkóríta táwọn yẹn ti ṣètò parí iṣẹ́ sí wípé kí ni àwọn dójọ́ níbẹ̀ láti fi ọ́ sí yẹ̀yẹ́, láti fi ọ́ sí léyà, láti já ọ bọ́, láti kẹ́gàn rẹ̀. Ó dá àwọn ìkóríta yẹn láì ní wàhálà kankan. Ó tún jẹ gàba lóríta yẹn, ó tún yọ, ó tún sàríyá lóríta yẹn, ó wà tún kọjá oríta yẹn, ògo rẹ̀ yóò tún wá pọ̀ sí búrẹ́kẹ́ ju tàtí wá lọ. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ ibi yẹn ní kòríta láti dójọ́, láti já ọ, láti já okùn, láti ṣe ọ, láti fi ọ́ ṣẹlẹ́yà, wọ́n wà mọ̀ wò pé ṣé kìí ṣe wípé kí ni àwọn ṣiṣẹ́ ṣe, àbí wípé mo ṣe pé ẹnìkan ti gbàbọ̀dé láàrin ara wọn. So wọ́n wà lọ síbẹ̀. Nígbà tí wọ́n bá lọ síbẹ̀ padà, Àwọn gangan tìkára wọn, wọ́n padà bọ́ sínú ọ̀rọ̀ ìtọ́lọ́run sọ, wọ́n ṣubú sínú kòtò táwọn gangan gbẹ́. Gbogbo iṣẹ́ bí tí wọ́n ṣe yọ wà yí lera wọn lórí, wọ́n wá bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, wọ́n bẹ̀rẹ̀ sí jẹra wọn ní àjẹrọ níwọ̀n bá tí wọ́n ṣe kíni tó ń tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́ ṣe, nítorí pé kíni Ọlọ́run mú ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé rẹ̀, nítorí pé kíni ó fi ọ̀nà rẹ̀ lé òun Ọlọ́run àlàyé lọ́wọ́. Ọgbà kọ́lọ̀ nǹkan mọ̀ ṣe ọ̀nà rẹ̀ nínú nígbà gbogbo. So láì jẹ́ pé ọba fi ọ̀nà rẹ̀ lẹ́nà lọ́wọ́, Ọlọ́run ò lè ṣe ọ̀nà rẹ̀ ní rere. Ṣùgbọ́n kó lọ gbọ́ képe Ọlọ́run tí ó fọ̀nà rẹ̀ lẹ́nà lọ́wọ́, tí Ọlọ́run ṣọ̀nà rẹ̀ rere. Má ṣe gbàgbé o láti jẹ́ ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run tó sì ń ṣe rere, o láti jẹ́ ẹni tó ń ṣe kíni tó jẹ́ olóòótọ́ nínú orí ilẹ̀ alààyè èyí tí Ọlọ́run fi ọtọ́ lọ́n dá èmi àti ẹ sí láti mọ jẹgàba lórí ohun gbogbo. Ohun mìíràn tó dàbí rẹ̀ ni wípé kíni o láti mọ jẹ́ ẹni tó nínú dídùn nínú gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. O sì gbọ́ ọmọ jẹ́ ẹni tó ṣe kíni tó ń gbọ́ràn sí àṣẹ àti òfin rẹ̀. Kíni tí ó wá tẹ̀lé níbi láti gbé dá dúró láti wọnú àdúrà lọ, àkókò ń lé wa ní àárẹ̀, yóò sì mú òdodo rẹ̀ jáde bíi ìmọ́lẹ̀. Òdodo rẹ̀ ò ní dàtí mọ́ wá ẹlẹ́rìí káwọn èèyàn kí wọ́n tó gbàgbọ́. So gbogbo òdodo rẹ̀ òun fún ara rẹ̀ yóò mọ̀ jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn èèyàn wípé kí ni olóòótọ́ àti òdodo nìyọ, ohun gbogbo tó ń sọ òtítọ́ ni, kò sí ẹ̀tàn àti àrékérekè níbẹ̀. Kò wá tán síbẹ̀, àti ìdájọ́ rẹ̀ bíi ọ̀sán gangan. Ọ̀nà wo sórí bó ṣe ṣe pàtàkì tó láti mọ ké pé Ọlọ́run pé kó ṣe gbogbo ọ̀nà rẹ ní rere. Sórí bó ṣe ṣe pàtàkì tó láti jẹ́ pé kí Ọlọ́run kó rá kó fún láàyè, kó ráyè láti mọ darí rẹ̀, láti mọ jẹ́ aṣíwájú àtàkànyè rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó rí pé kò síbi tó dé, gbogbo ọ̀rọ̀ tó bá sọ, gbogbo ìdájọ́ tó bá ṣe, kí àwọn èèyàn kí wọ́n kanra, kí wọ́n bínú, kí wọ́n sọ pé kò sí tọ́jọ́ ta ni wọ́ bóni ó jẹ́ ṣe jẹ́, ó ní àti bá wọn jà o, ó ní àti bá wọn jà pátá. Bọ́pẹ́ bóyá ọ̀rọ̀ tó sọ yorí ẹ̀ ni wọ́n padà sí. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n padà ṣe. Bí wọ́n sì láwọn ò ṣe, àwọn ni wọ́n mọ̀ jìyà àwọn tí wọ́n sì mọ̀ sà, tí wọ́n sì mọ̀ sàárẹ̀, tí wọ́n mọ̀ sàṣà, tí wọ́n mọ̀ yí nínú wàhálà, tí wọ́n mọ̀ bọ́ sínú inú ìpọ́njú kan bọ́ sínú ìpọ́njú kan, nítorí pé kí ni ìdájọ́ òtítọ́ ni wọ́n ṣe, bẹ́ẹ̀ ni òtítọ́ àti òdodo ni wọ́n sọ, ìmọ̀ràn rere, ìmọ̀ràn òtítọ́ ni wọ́n ṣe. Ó ṣe nínú ìfẹ́ tàrà fífẹ́ tènìyàn bí kò sì pé nínú ìfẹ́ tọ́lọ́ àti pé fún ògo títọ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run bá sọ̀nà tẹ́lẹ̀ ní rere. Gbogbo ohun tó bá sọ, gbogbo ìdájọ́ tó bá ṣe, ó rí wípé kí ni òtítọ́ àti òdodo náà jẹ́. Àwọn kọ́mọ yarí wípé bóòní ta lòun tiẹ̀, bóòní jẹ́ ṣiṣẹ́ kí ni kankan, kì í sọ̀dọ̀ lọ́yẹ kí mọ̀nà ó ti wá, kì í sọ̀dọ̀ lọ́yẹ kí nǹkan dára ló ti wá. Wọ́n takò, ṣùgbọ́n wọ́n bá wọn jiyàn, wọ́n bá wọn fà wàhálà, fi wọ́n lẹ̀, nítorí pé kí ni Ọlọ́run yóò fi dí òtò rẹ múlẹ̀, yóò mú kí òdájọ́ rẹ àdé kó búyọ, kó yọ bí ọ̀sán gangan, kí òdodo rẹ kó kún fún ògo. Pọ́pẹ́ bóyá àwọn fúnra wọn wọ́n tún padà sórí ọ̀rọ̀ rẹ, gbogbo tó sọ àti ìdájọ́ tó ṣe. So ò ní láti bá wọn jiyàn kankan, tẹ̀lé ọ̀rọ̀ Jésù Kristi, má ṣe bẹ́ẹ̀ nìkẹ́ni jiyàn ohunkóhun kan. So agbára àti okun iná mímọ́ ìmísí ọgbà tí wọ́n tèmi àti ẹni nínú láti mọ gbé orí ilẹ̀ náà, láti mọ ṣe rere, láti mọ rere nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, láti mọ gbẹ́kẹ̀lé Ọlọ́run, láti mọ ṣe rere àti láti mọ jẹ́ni tí ó jẹ́ olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà wa, àti láti mọ képe Ọlọ́run nínú ìrìnàjò wa gbogbo. Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi ní àkọ́tún, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tó fi kọ́ mi láti sọ mi dára agbára nínú rẹ, láti sí mi níyè ní ọ̀tún, láti mọ ìṣe pàtàkì nípa gbígbẹ́kẹ̀lé ọ àti nípa wíwà rere àti jíjẹ́ olótìtọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Mọ̀mọ́ sọ wípé o ṣe èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi lówùrọ̀, èyí tí wọ́n tún fi ṣí mi níyè àyè láti lè mọ iṣẹ́ pàtàkì àyè nípa gbígbé ìgbé ayé rere, nípa gbígbẹ́kẹ̀lé ọ, nípa jíjẹ́ olótìtọ́ àti nípa ṣíṣe rere àyè nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá, ọmọ, ìmọ̀mọ̀ ṣe. Mo yìn ọ́ o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo yìn ọ́, ẹlẹ́dàá tóbi jùlọ, àìfọ́ rẹ bí èyí tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àìfọ́ rẹ láì tí wọ́n ṣe fún láti mọ mi gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mú kí ayé mi kó tó lè mọ ní tẹ̀síwájú rere, láti tó lè mọ ìṣe pàtàkì àní gbígbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run alààyè, àní jíjẹ́ olótìtọ́ àti bá ṣíṣe rere pẹ̀lú o, láti lè ní ìgboyà ọ̀tún tẹ̀síwájú lọ, láti mọ tẹ̀síwájú ní rere ṣíṣe, àní láti mọ gbé ìgbà rere, àní láti mọ jẹ́ olótìtọ́ ní gbogbo. Ògo, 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 ìyìn láti pẹ̀lú fún orúkọ bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Alágbára jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ ìràpadà ọ̀tun tí wọ́n tún ṣe inú ayé mi sí rere, Nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti àṣẹ rẹ èyí tí ó ti mú kí etí mi kó gbọ́ ní òwúrọ̀ yìí, fún gbogbo iṣẹ́ ìràpadà ọ̀tun rere ayọ̀ èyí tí ó tún ṣe inú ayé mi, Olúwa, nípasẹ̀ àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí ó tún fún etí mi láti lè gbọ́ ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ìyìn àti ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àtòjọ lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí ó tún mú kí etí mi kó gbọ́ àní ní òwúrọ̀ yìí, láti mú kí àyípadà rere ọ̀tun àyí kó tẹ̀sí kó dé bá ayé mi, láti mú kí àyípadà rere ọ̀tun tó lógo tó tayọ tó gbìyànjú lẹ́yìn tó kó tó lójú wọn kó dé bá ayé mi, láti mú kí ayé mi kó tó lè mọ tẹ̀síwájú nípa agbára àti àṣẹ tí lóògùn láti wà rẹ. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣe. Ayérayé, mo sọ wípé o ṣe. Àtòbíjì, mo sọ wípé o ṣe. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣe. Èmi ayé mọ́ bẹ̀rẹ̀, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èmi ayé mọ́ bẹ̀rẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Ọlọ́run lógo jù, fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí ó tún mú kí etí mi kó gbọ́ ní òwúrọ̀ yìí, láti mú kí gbogbo ayé mi kó gba yípadà rere pápátá, àyè láti mọ fọ́ nínú ògo, láti mọ gbé fún rere, láti mọ fọ́ nínú ògo, láti mọ gbé fún, láti mọ tayọ, láti mọ ṣe nígbà gbogbo. Ó bàbá ológo jùlọ, mo ṣe. Ayé bàbá, mo sọ wípé o ṣe. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣe. Mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ire ayọ̀ èyí tí wọ́n tún mú wọnú ayé mi ní àkọ́tún nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti àṣẹ rẹ èyí tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀, fún gbogbo ọ̀rọ̀ mi tí wọ́n tún ti ṣe ní rere, fún gbogbo ilẹ̀kùn ògo, ìbùkún àti gíga tí wọ́n tún ti ṣe fún mi nípasẹ̀ ọ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye àti àṣẹ agbára rẹ ni èyí tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Atóbi jùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Àní fún gbogbo tí ń ṣe oore ayọ̀, èyí gbogbo tí ń ṣe ohun ògo tuntun èyí tí ọ̀tún ti mú wọnú ayé mi nípasẹ̀ àṣẹ àtagbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí ọ̀tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àní fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn oríire gbogbo àti ẹ̀kọ́ gbogbo gbogbo èyí tí ọ̀tún ti ṣe fún mi ní àkọ́tún àìní òwúrọ̀ yìí, àìní nípasẹ̀ agbára àti ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó ṣe bí ebi tí ọ̀tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Bàbá, àìní fún gbogbo tí ń ṣe ìgbéga ayọ̀ rere àìní tí ọ̀tún mú kó tó dé bá ayé mi, àìní àkọ́tún tí àti wá lọ ní orúkọ Jésù nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ayé ọmọ sọ wípé ṣe. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Àní fún ayé mi tí kò tún mọ ìkorò, òṣì, ìṣẹ́, ìpọ́njú, àìní àmì àfàtò náà, àìní nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi kọ́ mi àti agbára ní orúkọ Jésù Kristi. Ọmọ ṣé Ọlọ́run ayérayé, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ètò pé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ yìí tí wọ́n tún àti agbára àti àṣẹ rẹ ni ètò ìbọn mi ní òwúrọ̀, àní mo jẹ tí ọ̀bẹ tí ògo bọ́ọ̀lù ògo níbi bọ́ọ̀lù bá inú ṣe bọ́ọ̀lù ṣe nínú ògo bọ́ọ̀lù ògo ògo ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. Bàbá, mo gbé orúkọ rẹ ga. Ayé mo yin orúkọ rẹ ògo, àní mo fọpẹ́ àti forúkọ rẹ, àní fún gbogbo ọ̀rọ̀ mi tó ṣe rere pátápátá ní àkọ́tàn nípasẹ̀ àṣẹ àtagbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye ni ètò tó fi kọ́ mi tó tún fi bọ́ mi lówùúrọ̀. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ayérayé, àtúnjọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, ìwọ tó lè dáríjì, bàbá, ṣàánú fún mi. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Èmi ò ní ohunkóhun kan àní tí mo láti ṣe yọ àgbẹ̀ kọ́ ṣáà ṣàánú fún mi, kó dáríjì mi lọ. Olúwa sọ mí di mímọ́ ní orúkọ Jésù. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Nítorí pé kí ni àní èmi kì í ṣe ẹni pípé, àní èmi kì í ṣe ẹni yíyẹ, àní èmi ṣe ẹlẹ́ṣẹ̀, àní ẹlẹ́ṣẹ̀ ńlá ni mí, àní ẹni búburú ńlá ni mí níwájú rẹ, àní gbogbo ọ̀nà àní mo ti gbé gbé aláìpé, aláìyẹ, àní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ. Ìdí mo sọ wípé kí ni àwáwí kan kò ṣe fún mi ju wípé kí ni ṣàánú fún mi, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run mímọ́ jùlọ, àní ìwọ Ọlọ́run tó dára jùlọ, ìwọ Ọlọ́run ẹni rere jẹ́ pé lẹ́yìn rẹ kò tún sẹ́ni rere kankan mọ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìjọ pé ìwọ àní ìwọ nìkan ṣoṣo ló ní ìdáríjì lọ́dọ̀, àní ẹni tí ó bá dáríjì kì í rí ìdáríjì gbà. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ Jésù mi jì mí. Bàbá, sọ mi di mímọ́. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Násárẹ́tì, bàbá ṣe fún mi. Àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí tá a kọ nípa mi, àbí èyí tá a kọ nípa mi, àbí èyí tá a tún ṣètò àti mọ́ kọ nípa mi, gbogbo wọn kó di píparẹ́. Àti ibi tá a kọ sí ni o, àti ohun tá a kọ ni o, àti ohun tá a fi ń kọ ni o, àtọwọ́ tó ń kọ ni o, àti àwọn tí ń kọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn àní kí wọ́n di píparẹ́. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó sọ̀rọ̀ Káfárì ni Ọlọ́run ṣe fún mi nínú ẹ̀jẹ̀ yẹn, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn Sátánì àti àríkèrè àtijọ́ gbogbo ègún èpè àti májèmú rẹ gbogbo èyí ò kó wù kó lè jẹ́ ìtọ́lẹ́mọ́jọ́ da ayé mi lórí àbí iṣẹ́ mi àti ìlọ́mọ ìwé gbogbo wọn kí wọ́n di aláìlágbára lórí ayé mi, kí wọ́n di aláìlágbára lórí ayé mi. Àní èyí ò kọ́kọ́ ni wọ́n gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi mọ́. Yà sọ gbogbo wọn dasán. Ìjà bàbá rí èyíkéyìí àyè tó ń fara hàn nínú ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, Olúwa kó di fífà tuntun gbogbo gbogbo, kó sì di jóun tẹ́rútẹ́rú. Ayé mi kó gba òmìnira pápátá nínú rẹ̀. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀rọ̀ Káfárì ni Olúwa ṣe fún mi. Ọ̀yà gbogbo tí ń bẹ nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alẹ́ tí inú Ọlọ́run ò dùn sí, ẹ̀jẹ̀ Jésù Kristi kó fún náà láì kú eruku kan tó kéré jùlọ. Àìkú gbogbo kó di fún àtúgbò kó nu ayé mi láì kú ẹyọ kan pápátá. Kí ayé mi kó di ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, kí ayé mi kó di ohun àwòkọ́ṣe rere àpẹẹrẹ rere fún Ọlọ́run alààyè, kí ayé mi kó di ohun ìdùnnú fún Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi nínú Olúwa ní àkọ́túnjọ àti wá lọ. Ìdáláre rẹ ó yá kí bẹ̀rẹ̀ sí rírí wọn gbà nígbà gbogbo. Àyè ẹ wá tó bọ̀ dà mí láre ju tàti wá lọ, kí tó bọ̀ dẹ ìdáláre ju tàti wá lọ, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọ̀nà mi. Ìrìbọmi ní ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kí bàbá ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbé àṣírógo rẹ àti tí ènìyàn gbogbo pátápátá, ya kí túbọ̀ bọ̀ rí wọn gbà tàti wá lọ. Ayé mi kó túbọ̀ kún fún bùkún ìgbéga, àní ẹ kí túbọ̀ mọ fọ ní ògbó tí wọn kí gbogbo tí ń ṣe ẹ̀rí rere ayọ̀ mi kó tó à ń lógo ju bó ṣe lógo lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi tuntun ayọ̀ àyè mo tún béèrè fún ní àkọ́tún ní òwúrọ̀ yọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀rọ̀ Káfárì ni. Bàbá, ọ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Ọlọ́run àyè ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára èyí òkú òkú tá a ti kọ́ nípa mi ni, àbí èyí tá a kọ́ nípa mi ni, àbí èyí tá a tún bọ́ kọ́ nípa mi ni, àyè jẹ́ pé àyè yóò mọ fún àwọn ègún èpè àti bẹ́ẹ̀ àti búburú àgbà láti mọ ìjáyé mi ni. Olú àyà pa gbogbo wọn rẹ. Àyè gbogbo tí àkọsílẹ̀ mi gbogbo yóò kó tá a kọ́ nípa mi, tá a ti kọ́ nípa mi, tá a ti mọ kọ́ nípa mi, Olú àyà pa gbogbo ẹ̀rẹ́ sẹ́. Àdé àti ohun tí wọ́n kọ́ ni o, àti ibi tí wọ́n kọ́ sí ni o, àti ohun tí wọ́n fi kọ́ ni, àtọwọ́ tó ń kọ́, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti tá a bẹ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run àyè ní orúkọ Jésù Kristi, àpá gbogbo wọn rẹ. Àyè kó tó gbogbo wọn yà kí wọ́n di pípa rẹ. Àyè gbogbo kí wọ́n di pípa rẹ. Àyè gbogbo kí wọ́n di pípa rẹ. Àyè gbogbo kí wọ́n di pípa rẹ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní Káfárì ni mo béèrè fún. Ọlọ́run ayọ̀ ya ṣe fún mi ní àkọ́tún, ọ̀yà ṣe fún mi ní àkọ́tún. Ọ̀yà àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan ènìyàn Sátánì àtijọba òkùnkùn, ègún èpè àti májẹ̀mú rán, àní èyí májẹ̀mú kí májẹ̀mú yòókù yẹ ègún yòókù òkú jẹ. Ọ̀yà lórí ayé mi àti gbogbo ṣe tèmi, àní kí wọ́n jẹ́ alágbára lórí ayé mi àti gbogbo ṣe tèmi, àti gbogbo jẹ́ alágbára lórí ayé mi àti gbogbo ṣe tèmi, kí wọ́n jẹ́ alágbára. Ìjẹ́ àti ẹ̀rí kan bí àní tó tiẹ̀ tí tó ti tó ti tó ní tó ní tó lápá kan lórí ayé mi. Ọ̀yà lórúkọ Jésù, àkójì bí bàjẹ́ pọ́pátá lórúkọ Jésù. Ọ̀yà àkójì bàjẹ́ gbogbo ti gbogbo, ọ̀yà àkójì tóru tẹ́rù tẹ́rù. Àní ọ̀kọ̀ọ̀kan ní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan ní ègún èpè àti májẹ̀mú mi kan gbogbo. Olú àní kan gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀yà àní fi májẹ̀mú tó ju májẹ̀mú àfi ba gbogbo ẹ̀jẹ̀mú ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo rẹ̀ wá lórí ayé mi sẹ́. Ìrìbọmi tuntun ayọ̀ ní orúkọ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni. Bàbá, ọ̀yà àní kí ni àwọn kan tó wà nínú ayé mi èyí tí ó fògo àti fún Ọlọ́run alààyè? Àní kí ni àwọn kan tó wà nínú ayé mi èyí tí kò mú níwọ̀ Ọlọ́run alààyè dùn? Àní mo fẹ́ mọ́kọ̀, ọ̀yà palẹ̀ mọ́ kò nínú ayé mi láì kọ́ ọyọ kan. Ọ̀yà dáná sunmọ́ tó wọnú tẹ́rútẹ́rú. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfífọ́ gbogbo wọn dànù pátá láì kú eru kankan tó kéré jùlọ. Àyè tó pèsè rẹ̀ lèmi ṣe àyè wíjọ pé wọ́n dàbí fún ògùn àti lóhùn láti mọ jẹ́ ohun ìdùnnú àmúyangàn fún àti ìmọ́lẹ̀ fún gbogbo àti ìyọ̀ni. Bàbá, àní ní orúkọ Jésù, gbogbo tí ó fògo fún Ọlọ́run ayé mi, àyè tí ó mú níwọ̀ Ọlọ́run àlejò lọ́rọ̀ ara ayé mi sẹ́. Ọ̀yà ẹ̀jẹ̀ Jésù Kristi àfífọ́ wọn dà láì kú eruku kan. Àní fà ó ti gbogbo kó ayé mi aláì kó sì kó wọn dà kó jọ wọn tẹ́rù tẹ́rù. Ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣẹ́kù nínú ayé mi mọ́sẹ̀. Ọ̀yà ayé mi wájú wa àmúyangàn fún Ọlọ́run alààyè. Ayé mi kó jọ ohun Ìdùnnú fún Ọlọ́run alààyè, àní kí n mọ jẹ́ àwòkọ́ṣe rere àtàpẹrẹ rere àti ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Ìjọba ọ̀run àní kó má ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ sẹ́. Bàbá, àní orúkọ Jésù Kristi, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi.
Olúwa ṣe fún
Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi sẹ́. Ó yá, àní sẹ́ ju àti wá lọ, wá tó mọ̀ dá mi láre, àní wá tó mọ̀ jẹ́ kí n tó mọ̀ rí ìdáláre gbà, àní kí tó mọ̀ jẹ́ ìdáláre sẹ́, àti gbogbo agbára tó fi sọ pé orúkọ Jésù Kristi, ayé rẹ̀ wà mọ̀ dá mi láre sẹ́ ju àti wá lọ, àjẹ́ kí tó mọ̀ ìdáláre gbà, àní kí tó mọ̀ jẹ́ ìdáláre sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi bàbá ní àkọ́tún. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi ní àkọ́tún. Gbogbo ará tó fi jọ́ lọ́rùn ni ó yá ju àti wá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà ìṣirò rẹ̀ lọ́dà láre rẹ̀ àti tí ènìyàn gbogbo yá kí tó mọ̀ mọ́ rí wọn gbà bí ó ṣe rí wọn gbà lọ, àkí tó mọ̀ mọ́ rí wọn gbà bí ó ṣe rí wọn gbà lọ, àkí tó mọ̀ mọ́ rí wọn gbà bí ó ṣe rí wọn lọ, àyè kó tó mọ̀ mọ́ gbà mí láti mọ ṣe rere bí ó ṣe lọ, àyè mi kó tó mọ̀ fọ̀ nínú ògo bí ó ṣe mọ̀ lọ, àyè kó tó mọ̀ fọ̀ nínú ògo bí ó ṣe mọ̀ lọ, ìgbéga kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àní ẹ̀rí rẹ̀ ayọ̀ mi kó tó wá lọ́gùn ojú bó ṣe lọ́gọ́ lọ, àní ògo ayé mi kó wá búyọ kó tán àní bó ṣe tán lọ, àní kó mi wá ti máa jẹ ẹnikẹ́ni òde dára àbíjí lọ́wọ́, àní láti mọ fọ̀ lógún, láti mọ pàṣẹ, láti mọ gbèrè fún rere. Bàbá, àní ìrìbọmi tó àní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi, níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́nà gbogbo, àti tó mọ bá àánú àti àtúnjú rẹ pàdé, àti bó ti mọ jẹ ìdálẹ́ bàbá àti bàbá àti A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí. Èyí tí èmi ó fi lè máa gbẹ́kẹ̀lé ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ó sì máa ṣe rere, èyí tí sì máa jẹ́ olótìtọ́, èyí tí ayé mi ó sì máa fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ, tí gbogbo ọ̀nà mi sì máa já sí rere pátápátá. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti míṣẹ́ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti míṣẹ́ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù, gbé wọ̀ mí. Àìní orúkọ Jésù Kristi, ayé mi ya kó akó fún agbára rẹ. Àìní kébì tó lè ní àkó àtàkà tí lè gbẹ́kẹ̀lé bó ṣe gbẹ́kẹ̀lé lọ, àìní kí gbẹ́kẹ̀lé nínú ẹ, àìní kó túbọ̀ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àìní kí gbẹ́kẹ̀lé nínú ẹ kó túbọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìní kí gbẹ́kẹ̀lé nínú ẹ, àìní kó túbọ̀ dàgbà, kó túbọ̀ ní gbogbo bó ṣe gbogbo gbogbo lọ. Àìní orúkọ Jésù Kristi, àìní gbogbo ọjọ́ ayé mi, àìní kó túbọ̀ mọ ọ̀rọ̀ mi lọ́wọ́ bó ṣe láti mọ ṣe rere lọ, àìní gbogbo ọjọ́ àìní kó túbọ̀ ọ̀rọ̀ mi lọ́rọ̀ bó ṣe lọ láti mọ ṣe rere lọ, àìní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi, àìní kébì túbọ̀ jẹ́ òtítọ́, àìní gbàgbọ́ lọ́jọ́ gbogbo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo pátá ní orúkọ Jésù, àìní kébì lè mọ jẹ́ òtítọ́ àti òdodo nígbà gbogbo níwájú àti níwájú Ọlọ́run àti nígbà gbogbo lójú ẹ̀mí sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ọ̀nà mi kó túbọ̀ já sí rere bó já sí rere lọ, àní kọ́nà kó túbọ̀ já sí rere bó já sí rere lọ. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. Ní gbogbo ọjọ́ ayé mi, àní gbẹ́kẹ̀lé mi nínú ẹ̀ kó túbọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ, àní kébé tó bọ̀ ṣe rere pátápátá nínú ẹ̀ pátápátá bó ṣe lè mọ̀ ṣe lọ, àní kébé tó bọ̀ jẹ́ òótọ́ níwájú àti níwájú ẹ̀ gbogbo ṣe jẹ́ lọ. Olúwa, àní gbogbo rẹ̀ kó sì bọ̀ já sí bó já sí rere lọ. Bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìgbé ayé mímọ́ mi, Olúwa kó tó wá gbilẹ̀, kó tó wá gbòòrò ju tẹ̀wọ́n lọ. Olúwa, kí èmi ó tún lè mọ gbé nínú ìfẹ́, nínú àṣẹ rẹ̀, nínú ìlànà rẹ̀ àti wọn lọ. Bẹ́ẹ̀ ni àníkẹ́ lè mọ fi inú dídùn àti ayọ̀ gbé orí ilẹ̀ alààyè èyí tí wọ́n ti dá mi sí, láti mọ jẹba, láti mọ jọba, láti mọ jẹ gàba lórí gbogbo tí wọ́n dá lọ́nà tó gbà wọ̀ àti lọ́nà gbà tí gbà ṣe ìfẹ́ wọ́n lọ́wọ́ alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àti dẹ́mi mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, ayé gbé wọ̀ mí lódìdí. Àní mo béèrè fún àkọ́tún agbára àti dẹ́mi mímọ́ rẹ, Ọlọ́run ayé gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọjọ́ àyẹ̀mí kébé tún lè mọ gbé nínú ìfẹ́ rẹ bó ṣe gbé nínú ìfẹ́ rẹ lọ, àyíké bó tún lè mọ gbẹ́kẹ̀lé bó ṣe gbẹ́kẹ̀lé lọ, àyíké bó tún mọ nínú ìlànà bó ṣe nínú ìlànà rẹ lọ. Àyíní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi, àyè ọ̀rẹ́ bó tún mọ jásí bó jásí lọ. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ sẹ. Èyí iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè, àyíké bó tún lè mọ pa òfin àṣẹ àtìlànà rẹ mọ bó ṣe pamọ́ lọ. Àyíní gbogbo lọ́jọ́ gbogbo, àyíké bó tún lè jẹ́ ilé tí ọmọ tó ń gbọ̀rọ̀, àyè tó ń ṣe gbogbo nínú àná nínú kọ́ni ètò àti wa lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ, agbára àti ẹ̀mí rẹ mo bèrè.
Fún bá gbé wọ̀ mí lójijì. Àní agbára àkọ́tún, iná mi máa kọ́tún mo béèrè fún wa gbé wọ̀ mí lójijì. Àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Àìní kí mo tún lè jẹ́ agbára nínú rẹ mo jẹ́ lọ. Àìní láti mọ kéèsì ọ̀rọ̀ rẹ, láti mọ kéèsì àná rẹ, àìní láti mọ pa òfin àti àṣẹ rẹ mọ́, àìní láti mọ jólóòtọ́, àìní lórí àlàyé tí wọ́n lọ́wọ́ jáde láti mọ jẹ́ ká lórí gbogbo rẹ̀. Àìní kí mo tún mọ jólóòtọ́, àìní kí mo tún mọ ṣe rere bó ṣe rere lọ, àìní kí mo tún mọ gbé ìgbé ayé tó wọ̀ lọ bó ti wọ̀ lọ́wọ́ lójú bó ti wá lọ. Bàbá, àìní kí mo tún mọ bá àánú àti ojú rẹ pa bó ti wà lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún bàbá, èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa àti pé nígbà gbogbo àní ìgbẹ́kẹ̀lé mi náà yóò tún mọ gbogbo ṣe gbòòrò lọ, àyè yóò tún mọ gbà fún rere bó ti gbà fún rere. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ.
Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá kébì ó túbọ̀ mọ́ rí ìfẹ́ rẹ gbà ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá ọ̀nà mi, ọ̀yá kó wá mọ já sí rere fún mi ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọkọ̀ ọ̀nà mi gbogbo kó sì mọ já sí rere nítorí ọ̀rọ̀ rẹ àti nítorí ògo àti ìlógo rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, bàbá, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ju tàtẹ̀yìnwá lọ, ayé mi ọ̀yá kó túbọ̀ kún fún ògo ọlá àti ìbùkún ju àtẹ̀yìnwá lọ. Ọ̀nà mi ọ̀yá kó túbọ̀ já sí rere pápá ju àtẹ̀yìnwá lọ. Ọ̀yá àìbá túbọ̀ ṣí ọ̀nà mi rere ju àtẹ̀yìnwá lọ. Àìbá túbọ̀ ṣí ọ̀nà mi rere ju àtẹ̀yìnwá lọ. Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù, láti ibi gbogbo wa, ọ̀yá àní ire gbogbo, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí gbà láti ibi gbogbo wa. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju àtẹ̀yìnwá lọ sí. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, ire ìbùkún, ire gbígbà ju àtẹ̀yìnwá lọ nípa agbára àti àṣẹ rẹ. Àní ìfẹ́ rẹ, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Àní gbogbo ọ̀nà mi, ọ̀yá kó túbọ̀ já sí rere, já sí rere nípa agbára àti àṣẹ nítorí ọ̀rọ̀ rẹ ìtú ọ̀gbẹ́gà ju gbogbo orúkọ lọ. Olúwa, nítorí ìṣìlógo, àní ọ̀nà mi wá kó túbọ̀ já sí rere, já sí rere lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo láti fi gbogbo wa. Ire àìkọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní ìgbéga àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àní gbogbo tí ń ṣe ìbùkún àkọ́ bẹ̀rẹ̀ sí ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yá jákòó kún fún ẹ̀mí àti agbára rẹ tí wọ́n lọ. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí nígbà gbogbo tí ń jẹ́ ire àìní nígbà gbogbo. Àní láti gbogbo àní ká bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe wá fún mi. Àní kí bẹ̀rẹ̀ sí nígbà nínú ayọ̀ gbogbo. Àní kí bẹ̀rẹ̀ sí tí yóò gbọ́dọ̀ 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 ayọ̀ àtàlàfà tí nínú ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ayọ̀ àtàlàfà tí nínú ayọ̀ kí bẹ̀rẹ̀ sí tí yóò gbọ́dọ̀ gbọ́dọ̀ gbéga gbọ́dọ̀ gbéga. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi kò tó nǹkan. Wàá túbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàràjòlù nínú rẹ. Láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru tẹ́rú tẹ́rú. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àtàwọn nǹkan ènìyàn gbogbo, èyíkéyìí tó bá kọlù kó mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan pátápátá. Rárá àtọ àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, ayé bàbá gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún ẹ̀tọ́ ya gbé wọ̀ mí lódìdí o, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àdìrò ẹ̀ bá tó sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àti ìrajo lórí pátá, àyè láti mọ kọ, láti mọ lò, láti mọ jóru tẹ́rú tẹ́rú, àní gbogbo tí ṣe ogun Sátánì àtàrí kí àjọbọ̀ òkun bá gbogbo, gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, àní gbogbo tí ṣe májẹ̀mú yòówù kó wù tó lè bọ́ tójú káyọ̀ tó lè bọ́ sọ pé òfin mọ́lẹ́ mi àbí yọ èmi lẹ́nu. Olúwa, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbà ìjà tí wà lọ, sọ mi di ìyá pátá ìdìgbòlù ní àtàràjò lójú rẹ̀ pátá. Ìjẹ́ pé gbogbo èké tó bá kọlù mi, àní àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Olúwa, àní gbogbo èké tó bá kọlù àmọ́ lùlù pátá àti olú àti mọ́jọ́ tó tó tó, àní láì ní àtúnṣe kankan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára rẹ̀ nínú rẹ̀. Ó yá sọ mi di àpáta ìdìgbòlù nínú àpáta ìdìgbòlù lọ. Sọ mi di iná àtàràjò nínú àpáta ìdìgbòlù lọ. Àyè láti mọ bá gbogbo tí ṣiṣẹ́ òkun Sátánì àtẹ̀rẹ́kẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo jẹ́. Àyè láti mọ bá gbogbo tí ṣe àní gbogbo tí ṣe ogun àyè tí mo ń jà àwọn nínú ìran mi. Àyè láti mọ bá, àyè láti gbogbo, láti mọ kọlu, láti mọ lọ lóló, àyè láti mọ jóro tìrútìrú, àyè láti sọ gbogbo tẹ́lẹ̀ àgbà pátá lẹ́yìn pátá. Olúwa, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyà kún fún ẹ̀mí àtàgbára. Àyè tẹ́ pé gbogbo ẹ̀yẹ kẹ́ni yóò kó tó bá kọlu mẹ́sẹ̀, àyè kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ọ̀yà iná ẹ̀mí àtàgbára ni obìnrin láti lọ bá gbé wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún.
Olúwa gbé wọ̀ mí lójijì. Nínú rẹ̀ á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ọ̀yá, gbogbo ibikíbi, gbogbo ọ̀nà kọ́nà tí àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo lè sọ pé àwọn lè gbà yọ sí mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá lọ́nà méje nígbà tí wọ́n bá yọ sí mi lọ́nà kan. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi tó bẹ̀ gẹ́ gbogbo ọ̀nà yóò kó ká àwọn ẹni bí àwọn ìka Sátánì àtàrí kéréke ègún ẹgbà tí májèbá sọ pé àwọn fẹ́ yọ sí mi lọ́nà báyìí, àìkú wọn mọ sá padà lọ́nà méje. Ìyẹn ni pé kí ni eré àsádojú bọlẹ̀, eré àsá sọ apá, ẹsẹ̀ àti orí nù. Olúwa ni kó bẹ̀rẹ̀ sí ní sá, nítorí pé ọ̀rọ̀ rẹ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sì sá lọ́nà méje. Ya ibikíbi ó kún wá wá gbọ́ àti bá ti kó àwọn jọpọ̀ níbi ní búburú nípa tèmi, àmúyó bí ọtí iwájú kó mọ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, kó wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun, kó wọ́n sì mọ panu sínú kòtò àwọn gẹ́gẹ́ gbé fúnra wọn, àní kó wọ́n sì mọ ṣègbè sínú gbogbo àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn. Ètò túmọ̀ sí pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ sí láti mọ̀ sí ìbàjẹ́, ìdíwọ́, ìdènà, àtakò fún mi àti fún ìṣeré mi mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, ayé gbé wọ̀ mí lódìdí. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ dà bàbá, ẹ̀rù látún gbé gbogbo sẹ́nu jìnnì jìnnì gbé gbogbo sẹ́nu. Ọ̀yà, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí rẹ tó àti wà lórí orúkọ Jésù Kristi. Nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì pátá nínú rẹ̀ pátá, èyí tí ń gbé gbogbo tí ń sẹ́nu gbogbo àti jìnnì gbogbo mi pátá, àyè láì mọ àkankan lára ní orúkọ Jésù. Bá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ tó bẹ́ẹ̀ débi pé àní gbogbo ọ̀nà kọ́nà yòówù kò ṣe àní àwọn ènìyàn bẹ́ẹ̀ gbogbo ìkànnì Sátánì àtàrí kékeré ègún ẹgbà àti gbogbo tí ń ṣe májẹ̀mú yòówù kò jẹ àyè tó bá dìde láti yọjú sí mi lẹ́rọ̀ kan, àní ọ̀nà méje àní wọ́n bẹ̀rẹ̀ sí ní sá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àní eré àṣà gbogbo eré àṣà sọ apá ẹsẹ̀ àti orí náà àti ayọ̀ṣẹ́ nù. Ó Olúwa, ní orúkọ Jésù, kọ́ mi fún agbára tẹ́lẹ̀ rẹ̀, sọ mi di ẹ̀rù láti jì ní ẹ̀rọ pátá ju nínú rẹ̀ náà, sọ mi di ẹ̀rù láti nínú pátá ju tiwọn lọ. Àní orúkọ Jésù rẹ̀, àní gbogbo ọ̀nà yóò kó kí àwọn ìjàmbá kó ọmọ tó bokun ní ká ní àwọn tí ń rí búburú ni ègún ẹgbà àti májẹ̀mú yòówù kó jẹ àyè tí rẹ̀ ti dáwọ̀ nínú rẹ̀ àbí ìtẹ̀ omi rẹ̀ àbí àdúgbò àbí tàgbègbè ni àbí tí àní mímọ̀ rẹ̀ àbí tí àní tó bá yọ sínú àní eré àṣà dojú eré àṣà sọ apá ẹsẹ̀ àtòrí nù, àní wọ́n bẹ̀ sáré lọ́nà méjì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àìkú sì mọ̀ mú ẹ̀já wọn ní àmúyọ́ bẹ̀ tó kó sì mọ̀ yẹn náà jẹrun, àìkú mọ̀ parí sókò tí wọ́n gbé fúnra wọn àti sínú àwọn tí wọ́n ṣe kí wọ́n máa parọ́ síbẹ̀. Àní ẹni yòókù òkú àbí yòókù òkú wọlé wa àti wọ́n ti lè mọ gbégbé àgbèrò bí agbègbè wa àbí nípa tèmi sẹ́ gẹ́gẹ́ bí ọ̀nà orúkọ Jésù rẹ̀ sẹ́. Bàbá, àní orúkọ Jésù yà sọ mi di ẹ̀rú àti jìnnà nípa gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àní tó bẹ̀rẹ̀ wípé àní kò yóò ṣe ẹnikẹ́ni tó tún lè ṣe àtakò àbí ìdíwọ́ àbí ìdènà àbí ìbàjẹ́ mi mọ́, àní láti mọ gbòòrò fún rere, àní láti mọ tọrẹ fún rere, àní láti mọ lékèsà, àní láti mọ ṣàṣeyọrí ayọ̀ bàbá, láti mọ orókò, láti mọ gbogbo gbogbo buyọ lórúkọ Jésù. Akọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀, yà kọ́ mi fún àkọ́tọ̀ agbára lẹ́ẹ̀mí rẹ̀, yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà lọ́pàá.
Olúwa sọ mí di ẹ̀rù ńlá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún àkàtún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ jù tàti wá lọ́sẹ̀. Ìwọ Ọlọ́run alára ire tó ṣayé mi tó sọ̀rọ̀ mi ní rere, ó yá, kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ jù àti wá lọ. Nítorí ọ̀rọ̀ rẹ, ó yá, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ire ayé mi, ìṣeré wa, gbogbo rere láti jí lọ́nà ayé mi lọ́jọ́ tó ti pẹ́ ni, àní tẹ́ mọ́ ògo àwọn ẹ̀rọ ìsájọ́ ìkúnwòrò tí wòlíì tí wọ́n fi kú ti sára àwọn ogún mi ni, ìyá kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kó ẹyọ kan, àní tẹ̀lé tẹ̀lé ìyá gbé wẹ̀ kó di gbígbà fún pátá. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àṣìlẹ̀ mímọ́ mo bèrè fún bá gbé wọ̀ mí dídí. Ìwọ Ọlọ́run alára ire tó fàyè mi dára ire gbé gbogbo, ìwọ Ọlọ́run aláṣepé tó ṣàṣepé nígbà gbogbo ayé mi, ìwọ Ọlọ́run ọba àní tó ń fi ọ́ tó ń ṣọ̀nà mi rere nígbà gbogbo, tó ń fẹsẹ̀ mi lọ nígbà gbogbo, àkọ́tún agbára àṣìlẹ̀ mímọ́ mo bèrè fún lórúkọ Jésù, agbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àṣìlẹ̀ mímọ́ mo bèrè agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi yẹn, àní gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ ìṣẹ̀dá mi àti ilé ayé wa gbogbo yẹn, àní gbogbo tí ń ṣe àní àwọn ogún mi yẹn, èyí tá a ti jó lọ́jọ́ tó pẹ́ yẹn, èyí tá a ti gbé ká lọ́jọ́ tó pẹ́ yẹn, èyí tá a ti gbé ká lọ́jọ́ tó pẹ́ yẹn, àní tá a ti jó lọ́jọ́ àyàmì tó ti bọ́ sọ mẹ́lọ́jọ́ tó pẹ́, ní orúkọ Jésù àgbo ẹ̀, àní kò ti gbé fún bàtà láì kó yọkọ báyìí, àní tí gbogbo agbára tó fi tó ní bàbá kọ́ mi fún ní ẹ̀gbẹ́ àtàgbára rẹ sẹ́, ó yá, ní orúkọ Jésù ẹ̀ kó ti gbé fún bàtà ní orúkọ Jésù Kristi láì Ẹyọ kan àní tẹ̀lé àgbo ẹ̀kọ́ dìgbà fún pátá tẹ̀ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣàtúnṣe sára àwọn ogun mi àgbo ẹ̀kọ́ dìgbà pátápátá ní orúkọ Jésù Kristi. Àní nítorí ògo àti orúkọ àti nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé gbogbo orúkọ rẹ lọ ní orúkọ Jésù Kristi. Èmi kẹ́ o bàbá, àní agbára àti ní ẹ̀mí mímọ́ ní àkọ́tún gbogbo àgbo wọn lódìdí. Ọ̀yà gbogbo tí ṣe ògo mi pè mí rí ayé mi ẹ̀tọ́ mi ẹ̀ṣẹ́ wa gbogbo, àní gbogbo tí ṣe àyẹ̀bọ̀ mi ẹ̀ṣẹ̀ dà mí, àní gbogbo tí ṣe oríire gbogbo tàti tí ayé mi nì, àní gbogbo tí ṣe ògo ayé àwọn ọ̀rẹ́ ìṣàtúnṣe kúrò tí mo ti kú sára ogun mi pátápátá, àní tẹ̀lé tẹ̀lé akẹ́mẹ̀ sí gbogbo ìpàdé ńlá ìkó síbi kankan àìkó sì mọ̀ jílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ìbùkún àti ìtura àti ìdẹ́ra rẹ, àní pẹ̀lú ẹ̀mí gígùn nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ sẹ́, àìkọ́ mọ̀ jílò fún sẹ́ ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún ẹ̀mí bàtàgbàtà tí wà lọ, fún ẹ̀mí bàtàgbàtà tí wà lọ, nítorí ògo àti ìlógo àti nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo rẹ lọ, gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti gbà fún bàtà láìkó síbi kan ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún ẹ̀mí gbogbo ẹ̀kọ́ àti ìgbà fún sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ mo bèrè fún agbèwọ̀ mi. Ìwọ ọba tó ń ṣe ọ̀nà mi ní rere ní ojoojúmọ́ nígbà gbogbo, ètò pé èmi gbàgbé wọ̀ ti ṣọ̀nà mi ní rere. Ọ̀yá ìkórè ayọ̀ jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní kó ìkórè ayọ̀. À ń ralẹ̀, à ń kọ́lé, à ń ra mọ́tò, à ń gbó rere ṣe, àní àdúgbò àìṣọ́kọ̀ ohun rere, iṣẹ́ ń gbòòrò, ìtẹ̀síwájú rere nínú iṣẹ́ àti lọ́nà gbogbo, nínú rere gbogbo iṣẹ́. Bàbá àìkè bẹ̀rẹ̀ sí ní kórè wọ̀nyí ètò kún fún ìbùkún, ògo, ọlá àtọ̀rọ̀ títóbi rẹ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Bàbá kọ́ mi fún lẹ́yìn àtàgbẹ̀rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́mìí mọ́ ni mo bèrè fún ọlá gbé wọ̀n mi lódìdí. Ìwọ Ọlọ́run tó sọ̀rọ̀ mi rere nígbà gbogbo ọjọ́ gbogbo, ìwọ Ọlọ́run tó ṣàṣepẹ́ tó fàyè mi dáadáa rere nígbà gbogbo, ètò pé ìdánilójú àti ìgbàgbọ́ mi nínú rẹ̀ ni wípé àní wọ́n ti ṣe gbogbo ọ̀nà mi rere, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣàṣepẹ́ lórí àtúndà ayé mi ni mo ṣe kẹ́ o ní òwúrọ̀ ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ìjọba àti kọ́ pé ní kùtùkùtù ìwọ ògbó bàbá ọ̀yà àní kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mọ́ ìjà tí wà lọ. Ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí ìjà tí wà lọ. Ọ̀yà àní orúkọ Jésù, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsàn pàdé àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jáde kò ní sílẹ̀ ti gbà, àìní kọ́ọ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wá tóbi rẹ̀, àìní tó bẹ̀ jáde kò sí ọ̀yà kẹrẹ̀ sí ní kún báyìí. Ìkórè ayọ̀ àìnípa ìdàgbàsókè ìtẹ̀síwájú rere ọ̀tún nípa jírí nípa ṣiṣẹ́, àìnípa iṣẹ́ ìránṣẹ́ ní àìnípa ní àwọn oníṣẹ́ tuntun àìní tó lógo tó dára jùlọ ní àìnípa à ń ralẹ̀, à ń kọ́lé, à ń gbó rere ṣe nípa ẹgbẹ́ àní ìmú à ń gbilẹ̀ sínú ohun rere, àìní iṣẹ́ ìránṣẹ́ ọjọ́, àìní à ń gbòòrò, àìní àtúnlówó iṣẹ́ rere àìgbọ́dọ̀ ìgbòsí, àìní ẹ̀rọ láti mọ̀ nígbà tó àṣẹ ìbùkún. Olúwa ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbàdà rẹ̀, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbàdà rẹ̀, àìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tí àgbà náà kankan ò lè dojúkọ tẹ́lẹ̀ kí ló lè bàjẹ́ kí ló lè tọ́ bọ̀, àìní àti sọ dídàkúdà, àìní àti sọ dàwòrán, àìní orúkọ Jésù yà kẹmẹ̀ sí ní kó báyìí, àti gbogbo agbára tó fi sọ ìkórè tó pọ̀ bùkún ògo ọlá àti àti àtàgbàdà rẹ̀, àìní tó bẹ̀ já kùrù sílẹ̀ ìgbàlódé kẹmẹ̀ sí ní kó báyìí. Débi pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn gbà àwọn ènìyàn, àìní wọ́n mọ̀ jẹ nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìpadà rẹ̀, ògo sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá kún fún ẹ̀mí àtàgbàdà rẹ̀, àkẹmẹ̀ sí ní kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ látàgbà tó pé ìwọ náà á
Ayọ̀ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run alára ire, ìwọ lọ́ba tó ń ṣe ọ̀nà ẹ̀dá ní rere tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bàbá, látòrí tẹ̀mímọ́ rẹ wá, mo gbóhùn sókè sí ọ lẹ́ẹ̀kan sí ní òní, súre sínú ayé mi ṣe wàá túbọ̀ sọ̀rọ̀ mi ní rere ju ti àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ ṣe gbogbo ọ̀nà mi rere ju àtẹ̀yìnwá lọ. Olúwa, àyè kọ́bẹ̀ sí gbà mí láti mọ ṣe rere, ohun rere tó ṣòro tó nira fún mi láti mọ ṣe rere, yá àkọ́bẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ṣe báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run alára ire, èyí tó fa yí àwọn àyànfẹ́ àti ẹ̀dá gbogbo dára ire, tẹ̀bí ìwọ lọ́ba tó sọ̀nà ẹ̀dá ní rere, èyí táyé tàfi kún fún ògo ọlá àti àti tóbi rẹ ní orúkọ Jésù Kristi. Látòrí tẹ̀mí mọ̀ rẹ wá, ìwọ ní májẹ̀mú ayọ̀, májẹ̀mú tó gbogbo tí í ṣe májẹ̀mú gbogbo mi ní orúkọ Jésù, yà súre sún ayé mi. Èmi tó gbọ́ omi sókè sí ìwọ náà àìní òní, àyè tí gbogbo agbára ní àtàtì kọ pé níjọ́ tó ń padà tí wọ́n bá ké, ìwọ yóò gbọ́ tèmi, ó sì gbà mí gbogbo àti àwọn tàbí ó sì dára àgbà ó jẹ́ pẹ̀lú Olúwa. Èmi kéde wọn bá súre sún ayé mi. Ọ̀yà àwọn àtúbọ̀ fàyè mi dára ni mo dára rẹ lọ, àtúbọ̀ ṣe gbogbo ọ̀nà mi ní rere, mo sọ̀rọ̀ rere àti wà lọ, àwọn àtúbọ̀ ṣe gbogbo ọ̀nà mi ní pátá àti wà lọ. Ọlọ́run àyà torí tẹ̀ bá súre sún ayé mi ní ìṣẹ̀lẹ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, àyà Bó ṣe gbogbo ọmọ nílé bó ti ṣe nílé lọ. Ọ̀yá, àní ohun rere ayọ̀ gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn láti mọ̀ ṣe báyìí. Àní gbogbo ohun rere tó nira fún láti ṣe, àní gbogbo ohun rere tó nira láti ní fún mi sẹ́, àní kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe báyìí. Ní orúkọ Jésù, bàbá súre sínú ayé mi sẹ́, àní fi májẹ̀mú gbogbo tí ń ṣe májẹ̀mú gbogbo tó lè mọ ṣe ju àti gbogbo àti ìdílé ojú gbogbo tí fún mi, àní láti mọ̀ ṣe lè ọ̀yá kó gbé mọ̀ báyìí. Ní orúkọ tó yà ṣe gbogbo ní ojú àgbàlá àti wa lọ, ọ̀yá pọ̀ súre tó àti wa lọ, àpọ̀ ṣàlẹ̀ mi dára àti wa lọ. Ohun rere gbogbo àti tó nira fún láti mọ̀ ṣe báyìí, kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe báyìí. Ohun rere ayọ̀ gbogbo àti tó nira láti mọ̀ ṣe kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe báyìí. Nípa ìmájẹ̀mú àti ìlérí ẹ̀ tó ga tó tóbi jùlọ ni àyè tó rí ọ̀rọ̀ rẹ tí wọ́n ga ju gbogbo orúkọ rẹ ni àpọ̀ ṣe gbogbo rẹ bó ti àti wá lọ, àyè pọ̀ sí tèmi nílé ìdájọ́ lọ láti fẹ́ mi jáde àti lọ. Ọ̀yà àníkó rere tó ṣòro sí láti ọdún pẹ̀lú àníkó bẹ̀rẹ̀ sí jọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Ìgbéga àníkó bẹ̀rẹ̀ sí ti gbogbo ọ̀nà àkíbẹ̀sí àkíbẹ̀sí pọ̀ ní ìbùkún owó láti wájà àti wá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ló mọ̀ kí ni àwọn nǹkan tó nira fún ọ láti ṣe ní rere. Tó bá jẹ́ pé nípa ti ibi ni, má jẹ́ kí n kúrò fún ọ, ojoojúmọ́ ni yóò mọ nira fún ọ láti mọ̀ ṣe, yóò àtọ́ àmọ́ burú sí lójoojúmọ́ láti mọ nira fún ọ láti ṣe ni. Nítorí pé Ọlọ́run kì í ṣe ibi, kì í sì ti ìkà lẹ́yìn. Ṣùgbọ́n tá a pé nípa ti rere ni, ìmọ̀ kan náà tí ó jẹ́ àwọn rere tí ó nira fún láti ṣe, ó ké pe Ọlọ́run. Òun ni olùrànlọ́wọ́ tòótọ́, òun ni ẹni tí ń ṣe ọ̀nà ẹ̀dá ní rere. Tó bá súre sínú ayé ènìyàn, tó sọ̀nà ènìyàn ní rere, kò sí àní àní tàbí ṣùgbọ́n kankan. Tàyẹ̀ nílẹ̀ tí ó sọ pé òun ó ṣe ìdíwọ́ fún ènìyàn mọ́, kò sí. Ọgbọ́n tó wí ni, ó ní bẹ́ẹ̀ tí pé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun ó sì mú ṣẹ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun ó sì mú ṣẹ. Níwọ̀n gbà tí ó bá ti lọ́wọ́ sí gbogbo tí ń ṣe ibi, tó sì darapọ̀ mọ́ àwọn ẹni ibi, èyí tó jẹ́ wípé nígbà gbogbo lẹ́yìn Ọlọ́run ó ṣàmúlùmọ́lá, tó jẹ́ pé òṣìṣẹ́ láwọn tí ń rò èrò ibi, ó lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, àní kó sí kíni, kó mọ wá ojú rere rẹ̀, kó mọ́ ṣe àṣepé rẹ̀ nínú ayé rẹ̀. Dandan ni yóò mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ, tó pé Ọlọ́run gbé ọ̀rọ̀ òun ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Òun ló sọ ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn, èmi ó sì ṣe ohun tuntun, èmi ó sì fi ìfẹ́ mi hàn yín, àní èmi ó sì ṣe ohun tí ọkàn yín gbogbo ẹ̀ fún fún ọ. So kí ni kan náà tó jẹ́ ohun tó nira fún láti ṣe lọ́jọ́ tó ti pẹ́? So èmi mọ àwọn títì mi, ṣùgbọ́n èmi mọ títì ẹ̀. So wọ́n lọ mọ títì ẹ̀. So orí títì ẹ̀ lọ́wọ́ àdúró lé lórí. Ṣé ọmọ ni àti lóyún àti bímọ ni wàhálà tó ń jẹ́ pé ó ṣòro fún láti ṣe ni dúró lórí ẹ̀? Ṣé iṣẹ́ ni títí ẹ̀ wọ́n lọ mọ̀? Ohun yòówù kó wù kó lè jẹ́, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, ó rí i pé yóò ṣe àṣepé inú ayé rẹ̀. Ìtí mo sọ fún ni pé fi ìtara ké pe Ọlọ́run, Ọlọ́run yóò sọ̀rọ̀ rere. Ó rí i pé gbogbo tó ní alọ́jọ́ ti pẹ́ yẹn yóò bẹ̀rẹ̀ sí di rọ̀ fún láti máa ṣe. Tí bàbá wúlò fún gbà náà gbọ́ láti máa gbà fẹ́mi tèmi, ó wúlò fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tẹ̀bí wọ̀ lọ Ọlọ́run, lẹ́yìn rẹ̀ á ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, látòrí tẹ̀mí mọ́ rẹ̀ wá ní ìṣòro àti Jésù Kristi àtẹ̀mọ́, ẹ̀yà súre sínú ayé mi. Ọlọ́run súre sínú ayé mi. Gbogbo tó nira fún mi láti ṣe, gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ̀ ṣe báyìí. Ṣe gbogbo ọ̀nà mi ní rere tó pé mi ò ní ìgbẹ́kẹ̀lé àti ìrètí kankan níbi kankan bí kò ṣe wọ. Gbogbo tó nira fún mi láti mọ̀ ṣe ní rere lọ́jọ́ tó pé ní. Wọ́n tó máa ń ṣe pàtàkì kí Ọlọ́run kó fi ẹsẹ̀ rẹ̀ náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àìlátòrí tẹ̀mọ́ súre sínú ayé mi, ṣe gbogbo ọ̀nà mi ní rere. Jẹ́ kí ayé mi kó túbọ̀ kún fún ìyanu, ògo, ọlá àti wàásù tóbi rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àní súre sínú ayé mi látòrí tẹ̀mí mọ́ rẹ̀ wá. Ẹ̀yà pọ̀ sí ọ̀nà mi rẹ̀ pọ̀ bá dàtú àti wá lọ. Wá pọ̀ bùkún àìrìn àjò ìbí àti wá lọ. Wá tó bọ́ sí àṣepẹ́ ọ̀nà ayé mi àti wá lọ. Jẹ́ kí ayé mi kó túbọ̀ kún fún ògo láti wá àti wá lọ. Ní gbogbo ọ̀nà Olúwa, àní kí ló túbọ̀ tún lógo bọ́dọ̀gùn ní bùkún bọ́dọ̀gùn ní bẹ̀rẹ̀ àbúrò àbí ṣe bọ́ ṣe rè ní dára bọ́ dára. Àní dára bọ́ ṣe dára tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀. Bàbá, àní orúkọ àṣúrò sínú ayé mi sẹ́. Ẹ̀yà bùkún ayé mi tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, mo pàṣẹ ibi gbogbo tẹ́ wà, ẹ kúrò níbẹ̀, Ẹ padà sọ ẹ̀mẹ̀ bẹ̀rẹ̀ sí ìdílé òfin mi báyìí ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe ògo mi, pè mí, ire ayé mi, ayọ̀ bá gbogbo àdé mi bá ṣe mi ọ̀dà lábàá débi gbogbo tó bá ẹ kúrò níbẹ̀. Ẹ padà sọ ẹ̀mẹ̀ bẹ̀rẹ̀ sí ìdílé òfin ní orúkọ Jésù Kristi. Àdé kúrò níbi gbogbo yóò kó ẹ padà sọ ẹ̀mẹ̀ sí ìdílé òfin ní orúkọ Jésù. Àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù. Kúrò níbẹ̀, ẹ padà sínú ẹ̀yẹ mi tẹ àdé bẹ̀rẹ̀ sí òfin nípa agbára àṣẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà mi wíwà àti ìtura. Ẹ padà sọ ẹ̀mẹ̀ sí ìdílé òfin ní orúkọ Jésù Kristi. Àní mo padà ṣe mi ọ̀dà lábàá ní orúkọ Jésù.
Padà sínú ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Ẹ̀rí ayọ̀, àkókò ẹ̀rí mi àti àkókò mi nìyí. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi, ẹ̀rí ayọ̀ mi akọ́pọ̀ lógo bó ṣe ògbó ayọ̀ kọ́ bọ́ púrọ̀ pátápátá ju tòrùn gangan lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Àṣẹ ni ìjọba àdé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Ògo ayé mi akọ abúyọ pọ́pátá, ẹ̀rí ayọ̀ ògo mi àìkọ́ wa mi lẹ̀ kọ́ abẹ́ sí gbòòrò ògo yìí láti máa lọ àkọ́bẹ̀ sí mi gbogbo àgbáyé bá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Láti mi gbogbo wa, àdé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Àdé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Àdé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún ní orúkọ Jésù. Ayé mi akọ́bẹ̀ sí gbilẹ̀ fún rere, ògo ayé mi kọ́ bẹ̀ sí gbòòrò pọ́pátá láti gbogbo agbára àti àṣọrọ̀ wà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó gbọ́ gbọ́, èmi ọ̀dà lábàámọ̀ pẹ́láṣẹ ni ó yá, ẹ lọ ṣòfò dànù, kẹrù dànù. Ẹni yòówù kò wù kẹjẹ gbogbo ẹjẹ pé ayé ìka ènìyàn, ẹni bẹni búburú, ègún èpà tí máa jẹ sọ pé ẹ kò ṣe tá àti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi láti fún ibi fún ìpalára mi ni àti lórúkọ nǹkan tí ṣe tèmi ni. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rẹ̀, bẹ̀rẹ̀ ṣòfò dànù. Ẹni yòówù kò wù kẹjẹ bí yòówù kò wù kẹlẹ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa, èmi ọ̀dà lábàá, ó yá, ẹ lọ ṣòfò dànù, ẹrù dànù. Ẹni yòówù kò wù kẹjẹ gbogbo ẹjẹ pé ní ìka ènìyàn ayọ̀lódà náírà àti sọ pé ẹ kò sí àti jáwọ́ nínú bí àyè láti mọ jà ayé mi lógun, láti mọ jà ayé mi lógun, àbí owó ṣe tèmi lógun ni àní àánú àti ọ̀fẹ́ kákòrò ẹ ṣòfò dànù, àní ẹ lọ rú dànù, àní ẹ lọ ṣòfò dànù, ó ní ẹ lọ rú dànù. Mọ pálásì ni mi ọ̀dà bá, àní ẹ lọ ṣòfò dànù, ẹ lọ rú dànù. Ẹni yòówù kò wù kẹjẹ bí yòówù kò àní ẹ lọ rú, ẹ lọ ṣòfò dànù. Ìjọba ti kọ́ nípa ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́ gbọ́dọ̀ yọ bí àbí ní àbí owó kò ṣe tèmi lẹ́nu mọ́ ní orúkọ jẹ́ lọ rú, ẹ lọ ṣòfò dànù. Àṣẹ ni mo pa ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù lọ ṣòfò.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti títóbi rẹ nínú ayé mi ní àkọ́tún rẹ fún gbogbo rẹ àti wọ̀ṣẹ́ náà. Bàbá, gba ọgbà àti àdúrà púpọ̀ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti títóbi rẹ nínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí, àní fún gbogbo orí ayọ̀ ògo tí wọ́n tún ṣe ní ayé mi, tí wọ́n sọ̀rọ̀ láti mọ̀ ṣe, tí wọ́n sì mọ̀ ṣe nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá, gba ọpẹ́. Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí. Èyí mo ṣe kéré lẹ́ẹ̀kan sí Olúwa sọ́jà àmọ́ gba ògo lọ sí wọ́jà sọ́jà àmọ́ gba ògo lọ. Olúwa àtúbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára èyí náà mi mímọ́ agbára àṣẹ tí wọ́n àtúbọ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ jẹ́rìí, àtúbọ̀ jẹ́rìí agbára bó ṣe rẹ̀, àtúbọ̀ fi tóbi àwọn bó ṣe láti mú kó ògo yóò tó jẹ́ bó jẹ́ tirẹ̀, kó ògo yóò tó jẹ́ bó jẹ́ tirẹ̀. Ọwọ́ ọ̀tọ̀ àtúbọ̀ yá àtúbọ̀ súrò sínú ayọ̀ wa bó ṣe súrò sínú ayọ̀ ayé kọ́ kó tó kún fún yàrá àti bí àbúkọ́ bó ṣe òṣìṣẹ́ bàbá tó pé ìtìrí bẹ́ẹ̀. Ògo ní forúkọ rẹ̀.
Ìyanu bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tọ́rọ̀ àlọ́wọ́dé. Ẹ má bínú wípé àròṣìlẹ̀ a rí wípé kí ni àkókò ló ń lé wa láré, àti wípé kí ni àwọn àṣìṣe kan ti wà nínú àwọn ohun èlò tí à ń lò tó fa ìdábàjọ tá fi rọ́ṣì rẹ̀ bó ṣe rọ́ṣì rẹ̀ gbólógo tọ́lọ̀ lọ́la kò ní irú rẹ̀ kò ní wáyé ní orúkọ ti Jésù Kristi. Bá a ṣe ń ṣeré, ó sì dára fún wa, Ọlọ́run sì tún ṣúre fún ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù. Má gbàgbé, ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Kíyèsára, má jẹ́ kí ohunkóhun kan àbí Sátánì àtẹ́ríkẹ́ kó ní pàtàkì lórí ayé rẹ láti gbé ọ ṣubú ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run àti ẹ̀yin àti èmi ní orúkọ kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo.
Ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá àgbà ó, ìwọ lọ́lọ́run òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwọn táwọn bí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà apanupọ̀ aṣọ òkú ṣe gba ọgbà àti ògo ní forúkọ rẹ Bàbá, títí láwọn yàmú gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ oore inú ayé wa. Ayé wa bẹ̀rẹ̀ sí tún ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú bùkún bọ́nú bùkún, inú gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́ ṣe rere ní gbogbo ọ̀nà. Àjẹnitọ́ bẹ̀rẹ̀ sí rógo lò, ayé wo tún mọ ìdààmú àti kòròṣì kankan mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà, ìjọba ọ̀run àní kò ní bọ́ sí máa lórí pẹ̀lú oore ọ̀fẹ́ àtà láti ìjọba ọ̀run ó yọ̀ǹda fún wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́jì.
Àmín, àmín.